Mọ́ta yẹn lọ́wọ́. Happy birthday to you ṣe. Kúlẹ̀ ọmọ aláwọ̀dé. Bàbá Olúwa tó mi wá. Tòmí wá nínú ewu. Bàbá mi bí lọ́yà mi. Kúlẹ̀ òní sunkún lórí ọmọ. Ọlọ́bàbà Marvelous àyànbí wúrà. Balabala ayọ̀kúnlẹ̀ mú wá. Ọwọ́ ẹ̀rọ òní kan sàlẹ̀ àpò. Àárín ìwọ àtẹ̀mí. Kò ní bàjẹ́ Ọlọ́run. Ayọ̀kúnlẹ̀ ọmọ tàyẹ̀ lọ́wọ́. Ọba àwọn afilu sọ̀rọ̀. Ọba àwọn afilu sọ̀rọ̀. Oṣù eléyìí, òní fi dágbére fáyé. Òpó àpọ̀ ẹ̀ àmì ọ̀. Àwọn àdájì, ọ̀nà ìbùsà yìí ní Adéjàre o. Yusuf Aláyọ̀, happy birthday to you, Kúnlé. Ọ̀nà ìbùsà yìí, Adéjàre Yusuf Aláyọ̀, ìyẹn jáde fún House of Representatives, Ìsẹ́yìn tẹ̀síwájú, Kájọlá ìwà jọ nínú ẹgbẹ́ wa APC. Ọkọ̀ barrister Ọ̀fìyàtù Ọlájùmọ̀kẹ́ ọ̀rẹ́kúnlẹ̀ ọmọ àyàn lọ́wọ́ olórí kì í yín wọ́n lè kú wájú lókè kì í pa òun dúpẹ́ ayọ̀ lọ́wọ́ ìkúnlẹ̀ gbogbo ẹgbẹ́ gbogbo wa ló kí ẹ ọmọ ayọ̀ lọ́wọ́ àjọṣe wa kò ní bàjẹ́ àdúrà bàbá ẹ ṣàdúrà fún kúnlẹ̀. Ó bọ̀ àtọ̀, ó bọ̀ àtọ̀. Ẹ̀kúnlẹ̀ ó bọ̀ àtọ̀. Ó bọ̀ àtọ̀. Ó ní kú ní ewé ewé o. Kúnlẹ̀ ìpàdùtà o. Ìpàdùtà ọdún òní máa Ṣe bí ìdajì o. Torí tó bá jẹ́ bí ti ìdajì ni, ó lè lóun fẹ́ mú àyè kúrò. Ọmọ tàyẹ̀ bá wọ̀. Gbogbo fún ikú lérè. Láti ní bá dé àwáyé o. Gbogbo fún ikú lérè. Ọmọ bá bọ̀ dé. Gbogbo ẹgbẹ́ ní ìkí ẹ̀. Èmi náà kí ẹ o. Látọ̀rí àyànlọ́lá, òun àti tuntun, gbogbo àwọn